Ọlá.
Purchase your track today.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run.
Purchase your track today.
Ọbẹ̀ fọ́nrán lábàtà, oyọ̀ bẹ́lò omi lóró òmù yó, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, àti ohun tí ò yé ènìyàn rárá, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ọ̀rọ̀ yìí tójú sú wa, kí ni ká ti wá pè é sí? Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsọ̀rẹ́ kò ṣe pọ́nlá o, ìyọ̀màrè kò ṣe tú dànù. Ọ̀rọ̀ yìí tójú sú wa. Kèrègbè tó ti fọ́ kò lè lómi nínú. Kò lè lómi nínú. Ah, èmi ò tí ì rí ẹni tó fa apẹ̀rẹ̀ pọn omi. Láéláé mi ò tí ì rí. Ohun tó ṣókùnkùn sẹ́niyàn, ohun tó pamọ́ àti ohun tó sápamọ́ lójú ẹni, gbogbo rẹ̀ pátá.
Kí ló dé, aláṣẹ, aláṣẹ, aláṣẹ? Kí ló dé, aláṣẹ? Kí ló dé? Kí ni sọ pàdé ẹni wá wá bí wá? Kí ló dé? Kí lè aláṣẹ, aláṣẹ? Ah!
Ohun tó ṣókùnkùn
Ẹ̀jẹ̀ rẹ̀, aláṣẹ, alá.
àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó sá pamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o. Ọbẹ̀ fọ́nrán lábàtà, oyọ̀ bẹ́lò omi lóró pómù yó, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba o. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, tó dúdú àti ohun tí ò yé ènìyàn rárá, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn
You're welcome, sir. Yeah.
We found nothing, sir.
Okay.
Àrí anything bẹ́ẹ̀.
Ah.
Àrí kankan.
Uncle, pẹ̀lú situation tí a bá ń bí lánàá, ọ̀bẹ tí wọ́n fi pa yẹn pẹ̀lú aṣọ tí a rí yẹn tí ẹ̀jẹ̀ wà nínú ẹ̀ yẹn, tó fi jẹ́ ká mọ̀ wípé Kókò ni first suspect. But láàrin èmi àti yín, ṣe rò pé Kókò yẹn, èèyàn kan yẹn lè pa àwọn méjèèjì? Bàbá ní ká rò ó.
So mo kàn fẹ́ kẹ́ ẹ wà nínú picture yẹn and ta lẹ tún suspect?
Ẹ̀gbọ́n mi ni, torí pé wọ́n lérí wọ́n léka.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ẹnu jáde.
We just, it's a family issue, kò ṣe kan tó lè o lè máa lọ.
Family issue lóòótọ́ bọ̀ tí wọ́n fẹ́ mi ní sọ̀tún. Mo ní mi ò fẹ́ kó fẹ́ èèyàn. Òun bá mi sọ pé dandan òun ló máa fẹ́.
Ẹ calm down, sir.
Hello.
Sir.
Jọ, ọmọ ìlú wo ni ẹ́?
Ogun State ni, sir.
Abẹ́òkúta ni ẹ́? Ah, Ogun State ni ẹ́? Good, Yorùbá náà ni ẹ́ yẹn. That's right. Èèyàn máa ń fi ọ̀rọ̀ lọ́rọ̀ kẹ́kọ̀ọ́ ni. Kò yẹ kó dó ń bí lóòótọ́ gẹ́gẹ́ bí staff. Ṣùgbọ́n nígbà tí mo ti lè béèrè tó sọ pé Yorùbá yẹn, mo fẹ́ kó kẹ́kọ̀ọ́ náà ọ̀rọ̀ yìí. Torí obìnrin nìwọ náà. Hello. Hello, Ṣọ́báyọ̀. Ẹ̀gbọ́n tiẹ̀ ń béèrè owó lọ́wọ́ ẹ̀. Owó tó ti máa ń fún tẹ́lẹ̀, ó kọ òfin mọ́. Títorí pé mo bá ẹ sòdodo ọ̀rọ̀. Mò ń sọ fún ẹ wípé ọmọ tó fẹ́ fẹ́ yìí, ajá àgbòrò ni. Ajá tí gbogbo àìmọye àwọn ọ̀rẹ́ mi, àwọn ojúlùmọ̀ tí mo mọ̀ tó ti kọjá lára ẹ̀ ni. O lè gbérú ẹ̀ sílé kí n dẹ̀ la tíbi lẹ̀ wọn ní sọ mi pé akílé tó bá burú ẹ sọ̀rọ̀, o dẹ̀ lajú ẹ lẹ̀, o dẹ̀ jẹ́ kó fẹ́ rú obìnrin báyìí. O ní rárá, àfi kò fẹ́. Ṣo fẹ́ gbọ́ Yorùbá? O ti pin mí lẹ́mìí, o ti fẹ́ jẹ́ kí n ṣe nǹkan tí mi lè ṣe. Tó bá kọrí mọ́lẹ̀ lọ́rùn ọyàn tó sọ pé o máa fẹ́ ọmọ yẹn wọlé, èmi kíní tí mo dúró yìí máa pa.
Ẹ̀yin tẹ́ lè padìyẹ.
Èmi ò lè pẹ́ díẹ̀, èmi ò lè pẹ́ díẹ̀. Màá jẹ́ kó fẹ́ ọmọ òṣìkọ ajá àgbòrò kan wọlé. Torí ìdí tí mo ṣe máa pa ni pé ó ti lo nǹkan fún ẹ. Màá dẹ̀ jẹ́wọ́ fún wípé ó tanra ẹ̀ pa. Ó wọ́n sì má bínú jọ, n fẹ́ fi ẹ ṣe witness. Torí mo mọ̀ pé ọ̀rọ̀ yìí máa padà di wàhálà, torí mi ò ní jẹ́ kọ́mọ kan kó fi oògùn báyé àbúrò tèmi jẹ́. You are going to be my witness. Ìjọba dùn mí nítorí pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́dẹ́ kí sòbíà tó dégbò olùkànpé báyìí la máa ké sí. Jọ fún mi nọ́mbà ẹ, your number, please.
080.
Will get out of my sight!
Ah, sorry, sir. Ẹ má bínú, sir. Sorry, sir. Ah, no, sir.
Ẹ̀gbọ́n, kí ni ṣe mọ̀ pé ẹ embarrass mi lójú staff mi? Ojú ò lè fẹ́ kí kó máa fi wo ìyàwó mi.
Embarrassment wò fẹ́ fi ṣẹlẹ̀ rí mi.
Ẹ̀gbọ́n, kò dá nǹkan tí ẹ ń ṣe yìí o. Ìnílẹ̀ jẹ́ sí mi o. Màá send owó yẹn kẹ́ tó délé. Ó tán, màá fún yín.
Lẹ́yìn owó yẹn.
Note.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Bàbá tó wà ní charge gate yẹn, security yẹn, báwo lè ṣe rí bàbá yẹn sí?
Ìyẹn ní tiẹ̀ wọ́nrọ̀wọ́nrọ̀ ẹ̀ máa pọ̀.
Ìgbà tá à ń ṣe investigation wa, bàbá yẹn mention wípé lady kan wá sínú compound within that period.
Ṣó délé mi gan ní ṣá, kò mọ́lé mi.
Wọ́n ṣe pé Bánkẹ́ mọ̀ ń pa. Ah, tá mo fẹ́ fọkàn tán báyìí ó lọ.
Ó ṣì.
Who is Bánkẹ́?
Staff mi ni.
Okay.
Kí ni nǹkan tó wà láàárín Bánkẹ́ àti ìyàwó yín?
None that I know. Mi ò, ìyàwó mi ò ń ṣe tó máa ń tójú bọ́ bí iṣẹ́ mi.
Note.
Yes, sir.
Noted, sir.
So well, investigation wa ṣì ń continue, but ẹ máa help wa gan because that ọmọ ọ̀dọ̀ yẹn, house help yẹn, ṣe wọ́n on the run. Yeah, but he can only run, he cannot hide. I can assure that pé a máa rí. So ìyẹn lọ bẹ́ẹ̀. Tí anybody bá wá síbí báyìí tó bá béèrè kankan lọ́wọ́ yín, ẹ má dá lóhùn.
Okay, sir.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àtohun tó sápamọ́ lójú ènìyàn.
Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run.
Thank you very much.
Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn. Tó pamọ́ lójú àti ohun tó sá pamọ́ lójú ènìyàn. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o.
Bánkẹ́ olópàyàwó engineer.
Báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀?
Mo mọ nǹkan tí mò ń sọ ọ́, Bánkẹ́ ló ṣiṣẹ́ yẹn.
Why? Kí ló dé tó máa fi rò nǹkan bẹ́ẹ̀ sí Bánkẹ́?
Yes, Bánkẹ́.
Eh, but báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn? Ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí colleague wa ni now, a jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣé nítorí pé ó ti wá ń fẹ́ engineer ń sì ló wá fi máa ronú nǹkan bẹ́ẹ̀ yẹn sí? Kò dáa now. It's not nice.
Kò máa ṣe torí pé bí ó torí pé òun àti engineer ń fẹ́ra wọn ni. Òun gangan fúnra ẹ̀ ló máa sọ fún mi wípé tóun bá fẹ́ gba ẹ̀san lára Gbóyèga, ẹni tí ó rà á san nínú ẹ̀.
Ìyẹn Bánkẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣé irú èní ó yẹ kí Bánkẹ́ má wá síbi iṣẹ́? Ọ̀gá làwọn ti pè é kán tó pè mí, kò gbé kọ̀, kò dẹ̀ tún sí lọ́fíìsì, kò wá ibiṣẹ́ lẹ́nu, and kí ló lọ ṣe nílé wọn? Ah ah, ẹ̀kọ́ ti fojú mímu wọn náà.
Kí ló mú Bánkẹ́ báyìí náà? Kí ló ń ṣe Bánkẹ́? Bánkẹ́ ṣe wá ní èrò burúkú ní báyìí. Gẹ́gẹ́ bí ẹnjìníà take care Bánkẹ́ gan-an. Ẹnjìníà fún ní gbogbo nǹkan tó ń wá. Kí ló wá dé tí Bánkẹ́ ṣe lè ṣe orúkọ báyìí?
Ìkà lóbìnrin o, ọ̀dájú èèyàn ni Bánkẹ́. Ṣé nítorí pé Bánkẹ́ ti wá ń fi ọ̀gá ló ṣe ṣe gbogbo nǹkan tó ṣe? Ọ̀gá ọ̀, ibo lèmi tí wàá fẹ́ rówó báyìí? Ṣé bí àwọn Yorùbá náà lọ sọ, wọ́n ní tọkùnrin bá kọ ẹni, ọkùnrin míì náà là máa fẹ́.
Àmì tí expect pé Bánkẹ́ lè ṣerú ẹ̀ o. No, no, no.
Fẹ́ máa jẹ báyìí, ibo mo ti fẹ́ máa rówó báyìí? Ibo mo ti fẹ́ ríṣẹ́ báyìí ṣe máa máa rí?
Kí ló ti ń
Kí ni ìwọ tó ń sọ báyìí? Ìpè kí ló fẹ́ máa jẹ?
Tọ́lọ́ máa ti léṣẹ́ ni. Gbogbo ọ máa jẹ ogun ọjà ní níṣẹ́ ni.
No, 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 no. Sórí títí bí yẹn cancel ẹ̀. Sórí ẹnìkan ṣo ló lè sọ àṣẹ pé ká ti bí pa, which is engineer. So tí engineer bá ti sọ̀rọ̀ pé ká ti bí pa, náà fọkàn ẹ balẹ̀ náà. Ah, so far ó wà okay, so kò ní nǹkan tó ń bẹ̀rù fún mi.
Bọ̀ bí wákàtí mélòó ni ọ̀rọ̀ tẹ́ fẹ́ bí mi léèrè station?
No, just within 5 minutes.
Thank you.
Yeah, you are welcome.
Ọ̀jàre ẹ̀yin Rose, wọ́n ti ní kò ju bí ìṣẹ́jú 5 minutes àbí nǹkan tó fẹ́ bí mi léèrè station, èmi ni mo lè n tí n bá sọ, èmi ni mo lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. So ó ti yẹ. So just 5 minutes náà ni màá lò. Mo dé tán sìn.
Kò sí problem.
Mo dé tán ẹ̀.
Kò sí problem.
Ẹ ìdílé jọ, má ṣì mọ́tò ta o, jẹ́ kó rí ẹ pé o.
Rose, go family.
5 minutes.
Ṣe ọlá ìgbà tí ṣe fàájì bí kan rí.
Ẹ mi mọ̀ ta mọ́tò wo mi.
Báwo lẹ everything?
Mo wà okay.
Ọ̀gá, ẹ sọ mind yín, ẹ kàn sọ mind yín, àwọn náà ní ẹ ṣe yẹn ní àwọn ẹ ọmọ yìí. Orékè. Wọ́n ti bí o.
Purchase your track today.
Òdodo ni nǹkan tí mò ń sọ fún yín. Mi ò mọ nǹkan kan nípa ikú ọmọbìnrin yìí. Ah, ìyàwó Ṣóbáyọ̀ pé ẹ tiẹ̀ wá arrest mi lásán, ó sì ń rú mi lójú. Ṣóbáyọ̀, ṣé Ṣóbáyọ̀ fúnra rẹ̀ nígbà tẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ kó sọ fún pé ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ọmọ tó dàgbà sí mi lọ́wọ́? Tó bá dàbí rọ ẹ pè wá, tó bá yọ lẹ́yìn yìí tí bá ń dé máa dé gbàjú ni ẹ máa fi mọ̀ pé mi ni mo train yìí. Kí lọ́jọ́ orí Ṣóbáyọ̀?
Okay, sir.
Màá wá wò títí màá wá fẹ́ pààyàn, àwa jẹ́ ìyàwó ẹ̀ ni màá pa. Ọlọ́run ní jẹ́ kí n ró kí n mi ò ní báwọn ṣe òṣì láyé mi.
Okay, sir. Sir, ẹ jọ̀ọ́. A máa like pé kẹ́ cooperate pẹ̀lú wa, sir. A ti gbọ́ gbogbo àlàyé tẹ́ ṣe. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ìwádìí táwa náà ṣe, ẹ lérí sábúrò yín kó tó di pé ìyàwó ẹ̀ dolóògbé. Ẹ lérí pé kò lè fẹ́ àbúrò yín.
Yes, òótọ́ ni.
Ẹni wọn ò ní fẹ́ra wọn lójú ayé yín.
Mo ṣì wà lórí ẹ̀ pé lójú ayé mi kọ́ ló máa fẹ́ra wọn. Ó ní dandan òun máa fẹ́ wọn tó bá fẹ́ lójú mi, bóyá lẹ́yìn mi.
So Ìdí tá a fi gbé yín wá síbí báyìí nìyẹn láti interrogate yín, sir.
I am still on it nítorí wípé èmi lẹ̀gbọ́n sí Ṣóbáyọ̀. Tí n bá dẹ̀ mo dẹ̀ ti rí nǹkan tó lè pa Ṣóbáyọ̀ lára ni mo ṣe ní kó má fẹ́ ọmọbìnrin yẹn. Tó bá fẹ́ nígbà téèyàn gbé ìdọ̀tí sílé ni.
Popsi.
And at the end of the day, tí nǹkan ẹ bá wà lọ ṣẹlẹ̀ alẹ́, ẹ̀gbọ́n mi, àìtẹ́ ẹ̀mọ̀ nǹkan tó lọ lẹ̀ tètè ṣe mí bẹ́rẹ̀ pàkọ́.
Popsi.
Mo ṣì wà lórí ìyẹn.
Popsi. Popsi.
Sá.
Ṣe rí i pé lágbà tẹ́ ń sọ̀rọ̀ látàrọ̀, mo kàn ń wò yìí.
Ẹ mi pé give and take ni ẹ láì jẹ́ kí n parí ọ̀rọ̀ kẹ́mi tó sọ.
Ìdí ni wípé ìgbà mẹ́ta bá ń ṣe interrogation báyìí, èèyàn máa ń kú. Ẹ lè bá interrogation yìí lọ.
Ṣe yìí ti
A lè pa yín síbi tí ò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Torí pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ tẹ́ni ń jó belebele látàárọ̀, apààyàn ni.
Lẹ́mi.
Ẹ mọ help kan tẹ́ máa ṣe. Ẹ mọ̀, let me tell you. Suspect lẹ́yìn. Àwọn tó pààyàn ní criminal. Ẹ kàn mention méjì nínú àwọn tẹ́ rán pé kí wọ́n lọ pa. Ìyẹn ló lè help yín.
Tí mo ní kọ́ lọ pa ìyàwó Ṣóbáyọ̀.
Bẹ́ẹ̀.
Àti pé ẹ̀yin gangan gbàgbọ́ pé èmi ni mo ṣokùnfà ikú ìyàwó Ṣóbáyọ̀.
No, ẹ má misquote mi. Suspect lẹ́yìn. Àwọn tí ẹ rán pé kí wọ́n lọ pa yẹn, àwọn gangan ní criminal. Ẹ kàn mention méjì nínú wọn kí lọ arrest wọn.
Pé kọ́ lọ pa ìyàwó Ṣóbáyọ̀.
Yes.
Ẹ ní ṣoríire. Ah, mistake. Ẹ má bínú. Mo rò pé àwọn tèmi àti mo ti gbà pé police station ni mo wà. Àwọn tájọ́ ń tàkùrọ̀sọ ni. Tó tí wọn bá sọ ọdún nǹkan bẹ́ẹ̀ yẹn ipò ládùúgbò wa. Tó bá sọ wọn, mo lè máa kọ́ kàn kò náà. Ṣé level tá a wà sí ká purọ́ mọ́ra wa ni kí n purọ́ mọ́ra mi? Ṣé level tá a wà nìyẹn? Mo ní bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀ ní pé àwọn mélòó ni mo rán. Ṣé kí n purọ́ mọ́ra mi? Kí n lè sọ pé ilẹ̀ kọ́ mi? Lórí mi ò mọ́wọ́ mẹsẹ̀. Ọ̀rẹ́ inú ẹgbọ́n tẹ sọ very expensive. Èmi máa lè kọ́ pàyàwó àbúrò mi, òótọ́ ìmú náà nífẹ̀ẹ́ ra àwọn ọmọ rẹ̀ ṣe wà lórí yẹn. Kì í ṣe bí ti kú. Mi ní báwọn tọ̀wọ̀ tí màá fi kú láyé mi.
Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín.
Kí ni ẹ sà?
Ṣé o pé criminal ni?
Ta ni ẹ?
Ẹ̀yin ni.
How?
Ṣé rí ẹ̀yin ojú yín méjèèjì yẹn? Ìṣe ló ń yọ ń bẹ̀ wípé apààyàn ni.
Mo máa dà fún yín. Ah, mo tó ti ṣe mistake ẹlẹ́kejì. Ẹ má bínú. Báwo ṣe máa ní ẹni ẹrí ikú pípa apààyàn lójú ẹ̀yìn ojú mi. Mi ní báwọn tọ̀wọ̀ ẹjọ́ tó lé gbogbo ẹni lè jẹ́ kí n máa fẹ́ ṣì sọ. Kò yẹ kí n ṣì sọ bí tí mo wà yìí.
Ẹ ṣe sọ gbogbo tẹ bá sọ ẹ lè sọ.
Ẹ bí ká lè natural person
I know. Òun náà lè ṣe jápààyàn torí wípé nígbà tí àbúrò yín fẹ́ fẹ́yàwó, ẹ ní interest nínú obìnrin yẹn. Ẹ máa gbé list. Ó wá fẹ́ by force. Ẹ wá ní kó lọ pa, kó tó jóun nìkan. Ó jẹ́ méjì tẹ́ pa. Ẹ wà heartless o.
Tàtún lè kejì tán pa.
Ok, èmi lè ń bi léèrè àbí?
Èmi ò pààyàn.
Ó mọ ọkọ tó máa ṣe fún mi.
Yes, sir.
Ọmọ alọ́ bá mi hang wọn.
All right, sir.
Wá dórí wọn kodò.
Noted, sir.
Wá bá mi fún wọn ní 7244.
Noted, sir.
Ok.
All right, sir. Noted, sir. Please.
Mi ò ń ta ní bàbá Ìjẹ̀bú mi ò ń ta
Ẹ dìde, sir. Ẹ dìde.
Ok, bàbá Ìjẹ̀bú.
Nọ́mbà mi dárúkọ 27027 kìíní kan.
7244. Mi ò sọ pé single two single four double four. Thank you, sir. See you later. 7244.
Ah, ó ga ọ. Ṣé Ṣùbọ́mi ti wá kú bẹ́ẹ̀ náà ni? Just like that. Jọ, ṣé bí èèyàn ṣe ń kú nìyẹn?
Àbí?
Ah!
Mo dẹ̀ ń sọ o, mo ń sọ ń gbà yẹn o. Mo ní mi ò fẹ́ marry, mi ò fẹ́ marry. I said I want to live my life. Gbogbo yín rò pé mo kàn ń sọ̀rọ̀, mo kàn ń sọ̀rọ̀ dànù. Ṣe bóun yẹn sí tó ti kú? Ikú tó pa àmọ́. Wọ́n fi ṣòwò ni àmọ́. Bí ó sì kì ní àmọ́. Ṣùgbọ́n gbà tó wà láàárín wa, kò sí ìwọ̀n kan tó ṣe o.
Má sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn náà.
Kí ni wọ́n fi kí n sọ? Kí ló fẹ́ kí n sọ?
Ṣé máa ní kó má marry ni? Ṣé iṣẹ́ ìlà fẹ́ máa ṣe kú? Sọ bóyá sọ̀rọ̀ yẹn, kó tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, solution ní ká wá, ẹni tó pa ní ká wá bá ṣe máa mú un sí.
Kí ni solution wọn? Kí ló fẹ́ kí n sọ?
Àṣà lè filẹ̀ ṣùgbọ́n rẹ̀ wà ní.
Kí ló fẹ́ sọ?
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run.
Kí ló fẹ́ sọ?
Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn.
Mi ò mọ kankan pa nǹkan tó ń ṣẹlẹ̀. Lóòótọ́ ni mo lọ sílé ẹnjìníà.
Báwo ni Gbóyèga ṣe jẹ́ sí ẹ?
Ọkọ àfẹ́sọ́nà mi ni Gbóyèga. Lóòótọ́, Ìrẹ́pọ̀ tó dán mọ́ràn sí láàrin èmi àti Gbóyèga.
How?
Gbóyèga ò gbé kọ́ mi mọ́. Mi ò mọ nǹkan tí mo ṣe fún Gbóyèga. Ìyẹn gangan ló jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀dùn ọkàn fún mi tí mo ní kí n lọ sí ọ̀dọ̀ ìyàwó ọ̀gá mi láti lọ fẹjọ́ sùn. Àmọ́ nígbà tí mo débẹ̀.
Ó gbàgbọ́.
Ẹ káàsán, ń bolẹ̀ gbà wọlé.
Inú gate, of course.
Òkè mẹ̀sí. Ṣé o ti géètì gbà tó wọlé ni?
Ẹ sísí lèmi náà bá.
Sísí ló bá. Sísí ló bá. Ẹgbẹ́ mo yí sí géètì fún mi kóòtù látẹ̀yìnkọ́ ni mo sọ fún ọ. Olórí bí àpáta tán fi ń sálá fún.
No, no, wọ́n mú mi o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàsán.
Inú yẹ kẹ́ ẹ̀ kàn tó pé ibi tẹ́ ẹ ti wọ́ ẹ mọ̀ pé máa ń kàlẹ̀kùn ni. Ṣùgbọ́n tó pé ilé yín ni orí kì í wò lẹ́yìn jẹ́ ilé tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́, ẹ kàn lè wọlé anyhow náà ni. Kò sí wàhálà. Ẹ̀hún kí la ṣe fún yín, kí lorúkọ yín, ta lẹ bèrè, ń bo lẹ́ ń lọ?
Ìyàwó ọ̀gá mo bèrè.
Ṣé wọ́n fún yín ní àdírẹ́sì ni àbí wọ́n ẹ̀ fún yín lọ sọ pé fẹ́ wá bí lónìí?
Ọ̀pẹ̀lẹ̀ tí àwọn náà lọ ní ìwá.
Ìyàwó ọ̀gá, kí lorúkọ yín?
Báńkẹ́ lorúkọ mi.
Desperado.
Bẹ́ẹ̀ni.
Lẹ wá wọ tanátaná tó pẹ́ fẹ́ wá rí ìyàwó ọ̀gá. Ẹ sáà mọ́ fọ wa lójú lórí ntẹ́ o, mo rò pé rápò sí lè lọ kó náà bò la.
Ẹnu yóò kì í ròyìn, mo ń béèrè ìyàwó ọ̀gá.
Ẹ̀hún ẹ wọlé lọ bá wọn sìn. Èmi fẹ́ sáré jáde báyìí ti jáde tán kẹ́ ẹ̀ tilẹ̀kùn sẹ́ ti gbọ́. Apẹnipa ò ní pè yín torí ẹni tí ń pe fóònù mi yìí apẹnipa ni kọ́lọ̀ mọ́jẹ̀ ń daràn.
Ṣé ọ̀rọ̀ yóò dangerous kí ọ̀nà kan bá dá ọ lé àbí kí lọ fi?
Tẹ̀lé wọn lọ, ń gbọ́ pé àwọn tọ́jà wọlé wọnú géètì bọ̀rọ̀ yẹ ní ẹlòmọ̀ tó yẹ gbọ́n kan wọ́n ti wá. Ẹ wọlé jàre, àwa lọ.
Ọmọ yìí wọ nìkan lọmọ nípa security.
Ó yá, jẹ́ ètè lọ pápápá, ẹ jẹ́ ká lọ. Ẹ má pè tẹ́ bá ti jáde bá mi ti géètì padà o. Ẹ ti géètì o.
Ṣé kí n mú yèrè rẹ àbí?
Lọ́mọ mú lọ lé yín, èyí lọ fún ẹ́mbáàsì olórí gbogbo.
Etí ẹ̀gbọ́n náà. Ẹ kí lèmi gan wá ṣe báyìí? Kí mo ẹjọ́ owó orí ibú wo mo wá fi sùn? Ẹ tí máa wọlé sí mo fẹjọ́ sùn tó gàbá sáàkì mi ń kọ́. Òun ló máa gbà mí lọ́wọ́ ọmọ Gbóyèga yìí o. Àwọn lè wo ẹnu orí burúkú sólúwẹ̀ lára. Jẹ́ máa lọ padà. Jẹ́ padà.
Ok. Kí ló dé tó ń pè ẹ́ tó gbé kọ́ tó dẹ̀ tó yọjú síbi iṣẹ́?
Ohun tó ṣẹlẹ̀ láàrin mi àti Gbóyèga náà ló fa sickness mi lára tí mo fi dèrò hospital. Ìgbà tó dẹ̀ ń tọ́jú mi lọ́wọ́, àwọn nọ́ọ̀sì ló sọ pé kí n pa fóònù mi ọ̀ kí n gbé sí silent. Ìdí tí mo ṣe gbé kọ́ nìyẹn. Èyí náà ṣàkóso hospital tí wọ́n arrest mi.
Lẹ́nu sọ kọ̀ọ̀kan fún ẹ, criminal ni ẹ. Màá gbọ́ kí n tó make arrest ẹ, wọ́n ti sọ fún mi wípé ó hard gan. Ṣùgbọ́n nǹkan tí màá ní kó ṣe fún ẹ, ara ẹ̀ máa kọ́. Wàá gbàgbé pé ó wáyé. Listen, èmi mọ̀ pé máa fún mi ní igbó dídí ṣan o.
Mi fún yín ní igbó dídí ṣan. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ ni mo sọ fún yín, Ọlọ́run gbọ́ mi parọ́. Bó ṣe jẹ́ ni mo sọ yẹn.
Okay. Yes. Okay. Now, nínú gbogbo nǹkan tó sọ yìí, ta ló fura sí gangan?
Fura. Mo jẹ́ nìkan tí ìsábà fura sí mi torí olórin kan sọ pé ẹni tá a bá ń bá rìn ká mọ́ fura, ẹni tá a bá fura sí ó yẹ ká yẹra fún un. Ẹ wò sí ẹ mọ nǹkan. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, sí àárín lọ mo ṣe dé báyìí, mo kàn rí kúkú ní ọbẹ̀ jáde gbá ọwọ́ rẹ̀ méjèèjì kún fún ẹ̀jẹ̀ ní sáré sòlò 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 mo lé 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 ìmú kú tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ ní kúkú lọ́jọ́ náà.
Kúkú.
Ó gbẹ́jẹ̀ lọ.
Tílé.
Ẹ̀yìn tílé ẹnjìníà. Bá mi lówó àgbà kúkú.
Màá gbọ́, ṣé kìí ṣe kó o rò kókó?
Rárá, wọ́n ti pọ́ sẹ́mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ lóróòbù ẹ o.
Ok. Ìwọ ò sí mẹ́gbà yà bí?
Bẹ́ẹ̀ ni ẹnjìníà rán mi iṣẹ́.
Láàárín ìṣẹ́jú àti wákàtí, ṣòro kò pé 45 minutes ibi tó ń rán ẹ kò jẹ́ rárá. Láàárín ìgbà yẹn tó dẹ̀ lọ yẹn, nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n pé wọ́n ló lè kí n ja àgbà kó má ṣe lójú fèrè.
Ẹ dákun sọ pé kì í ṣe ègún mọ̀ ń sọ ti yín o. Ṣe ń tẹ̀lé mi sọ́kàn yín wà mí tí mò ń sọ. Ṣe ọ̀rọ̀ tí mò ń sọ òótọ́ ọ̀rọ̀ ni. Kì í ṣe pé ẹ lè wo elépo. Mo ń sọ látàárọ̀ pé tọ̀ ọ̀gá náà rán mi ń ṣẹ́. Mo gbọ́ sí rán mi ń ṣẹ́. Mo rí kúkú ọjọ́ lè tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Ṣé ìwà máa parọ́ fún yín?
Àwa lo owó elépo, egun la wá. Àbí kí ló sọ?
Ọdẹ ẹ má bínú. Ẹ̀yin ẹ bọ̀gá tí n bá parọ́ fún yín, ẹ̀yin méjèèjì ẹ bọ̀gá lé.
Ọ̀gá o.
Ọ̀gá o.
Ọ̀gá wa ní.
Tó ti kú.
Kábílẹ̀
Gbogbo yóò rẹ̀ láti cooperate pẹ̀lú wa.
Ó Nǹkan tó ṣẹlẹ̀, a máa pa bọ̀bọ́ yìí last.
Exactly.
A máa pa last time. A máa pa last time.
Abiyamọ ni yín.
Mo mọ̀ kó mẹ́rin tó pa.
Tó pa ta ni?
Ṣé o mọ̀ ni?
Mo ní mo lẹ́lẹ́rìí ẹ̀bùn ọ̀gá léèrè tí bá parọ́ náà mi ń ṣe.
Ọ̀gá wo? Òkè kí géètì yẹn. Ibo ló wà, ta ló ní géètì, ta ló ṣe?
Kì í ṣe àwọn òṣèlú tó kà máa ràn mí iṣẹ́ tí bá ti ń lọ máa fi lé kúkú lọ́wọ́ ni. Ṣé màá wá mú kí ilé olè nígbà tó lọ́hùn tí kọ́lé fún mi? Mi lè mú kí ilé olè lọ.
Ok, ọ̀rọ̀ ẹ ti èlò ìwà àti kúkú.
Lẹ́jọ́ pín. Exactly, that is the point.
Owó tí wọ́n fún lè ṣiṣẹ́ yẹn tí wọ́n fi sọ pé wọ́n máa fún ní kí wọ́n máa lọ síbì kan, èlò ni wọ́n pín inú ẹ̀.
kó lè tó fi lè fún kúkú Kò jẹ́wọ́ fún wa.
Ayé tá a wà yìí, Ọlọ́run gbàdúrà wa o. Téèyàn bá ro tọmọ ọlọ́mọ níbi ibi ọba o, kéèyàn má sì kọ́rọ̀ tọmọ ọlọ́mọ ọba sọ sí lẹ́nu nítorí ọjọ́ àti sùn. Wọ́n ní takùlà ẹ bẹ̀rù Ọlọ́run o. Èmi àti kókò àní nǹkan kan ẹ̀wò ògún rè fún bá parọ́.
Ọ̀gá
kọ́ wá. Wọ́n máa sọ ẹ́ mókè, wọ́n máa wá dórí ẹ̀ kodò.
Èmi ti máa ṣe.
Láàárín ìṣẹ́jú kan, máa jẹ́wọ́.
Abiyamọ ni mí, abiyamọ ni mí, lẹ́yìn náà lè máa ti ń jẹ́ parọ́ fún yín. Ẹ̀wò ògún nìkan ògún ipò olùpẹ̀ wa ni.
Ìwọ ń gé ògùn jẹ, ìwọ ń gé fìlà jẹ, òun pẹ̀lú ògùn fún wa.
Ẹ fún mi ìmọ̀ lápò yín kí n fọ kẹ́ ẹ mo lè fò kọ́ra ẹ mo fi pamọ́.
Criminal ni bọ̀bọ̀ yọ̀dá.
Tí mo ti lọ ní ìlú.
Òun lọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ mọ̀ sí bẹ́ẹ̀ sí tó ń kú. Ẹ wo tàbí àmọ́.
Ó yá jókòó.
Sísí Ẹ mọ̀ bẹ̀rẹ̀ jẹ́ jókòó jẹ́ máa lọ.
Sit down. Wọ́n ní òjò kò síbẹ̀.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àtohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àtohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o. Ọbẹ̀ fọ́nrán lábàtà, ọbẹ̀ fọ́nrán lábàtà. Oyọ̀ bẹ́ẹ̀ lò omi ló rò pó mu yó. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba o. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, tó dúdú àti ohun tí ò yé nìyàn rárá. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o.
Bàbá tó lè dá mi lọ́nà táìmù lọ fẹ́ débẹ̀ báyìí torí Ọlọ́run ẹ́ bí bá sọ pé tọ́lá aago 8 tó ti dé by this time.
Mo ti ń bọ̀, mo ti ń bọ̀, máa ní sùúrù.
Òwò ni kí n máa ní sọ tí ń pè mí látàárọ̀ sí ká lọ sí sáfẹ́ lọ ká ètè wọlé kíákíá.
Má bínú.
Àwọn náà lọ pè mí.
Báwo ni ẹ máa ká sanjà rẹ̀ ṣé wàá pa báwo ni? Orúkọ mi ni Làwà. Lọ́ládé ni mo béèrè.
Lọ́ládé, ta ló ń jẹ́ Lọ́ládé?
Ah, no, no, ẹ máa tí ẹ má jáyà boyfriend bẹ́ẹ̀ ni.
Lọ́ládé, Lọ́ládé gbé lọ́dọ̀ wa rí níbà yìí.
Ok, mo ti ń gbé nìyẹn.
Bẹ́ẹ̀ pupa yẹn, pupa yẹn.
Adébi tó ń ṣiṣẹ́, wọ́n sọ pé lọ́lọ́ chief tó ń ṣiṣẹ́, wọ́n ní ó ti kó mẹ́pọ̀ wà ní leave. So mo á sọ fóun wípé mo rántí pé mo ti drop ẹ̀ ní ibi báyìí rí, òun ni mo ṣe ní ká wá béèrè ẹ̀ ń bí. A dẹ̀ pé nọ́mbà ẹ̀ kò lọ.
Mo ti wà wọ́ọ̀rì, mo ti pè é pè bóyá network ní omi ìmọ̀ nǹkan tó ṣe.
Wọ́n máa ti tó bí ijọ́ 3 sí 4 ní ìsìn tí wọ́n ti wá síbí báyìí. Ìjọ́ tí wọ́n dẹ̀ wá yẹn kẹ̀rẹ̀ mi rí wọn tó sáré wọlé. Ọ̀rẹ́ fi mí lẹ̀ jẹ́ sọ̀rọ̀.
Èmi ni boyfriend.
Ọ̀rẹ́ jẹ́ ìsọ̀rọ̀, kí ló dé tó ń fọwọ́ gún mi jẹ́ ìsọ̀rọ̀. Kí kí sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ náà.
Ṣé ìṣe pé nǹkan kan ṣẹlẹ̀ sí ṣá?
Dádì kò yé mi náà bí wọ́n sáré wọlé ìjọ yẹn, wọ́n tún sáré jáde. Àmọ́ wọ́n gbé báàgì kékeré kan dání. Mò ń bi wọ́n léèrè ìjọ yẹn pé ńbo ló dà, níbo lẹ ń lọ. Wọ́n kàn ní àwọn ń lọ Ìsẹ́yìn, àwọn ń lọ Ìsẹ́yìn, àwọn ń lọ Ìsẹ́yìn, but àárín yẹn ò yé mi náà. Torí elé lọ sáré mú jáde níjọ yẹn kò yé mi.
Ìsẹ́yìn.
Kì í ṣe ṣé kò sọ ọ̀dọ̀ màmá kan? Ṣé kò sọ̀dọ̀ màmá?
Màmá aláṣọ.
That is it.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Orúkọ tí wọ́n pe màmá wọn nìyẹn.
Àánú àǹtí, kí ló dé tẹ̀ ń tọ́ wọn? À ń ṣe aráàta sí náà. À ń ṣe aráàta.
Àwọn máa ti rí mi rí inú picture wọn pé boyfriend wọn lè.
Bẹ́ẹ̀ ni, ó dà pé mo ti rójú yín.
Exactly, exactly.
Ẹ ṣe jàrá lọ sí Ìsẹ́yìn ìgbà tí gbẹ̀ òjì náà. A béèrè màmá aláṣọ yẹn.
Ok sir, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti rí wọn, ẹ jọ̀ọ́ tó bá wa kí wọn dáadáa.
No problem. Ok. Ẹ ṣe gan. Ẹ ṣe.
Sẹ́niyàn àtohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run.
Ṣé o mọ àwọn tó wọ́n mọ bó ṣe jẹ́ ni? Ṣé wọ́n ti rí rí pẹ̀lú
Lọ́hùn tó ṣókùnkùn sí ènìyàn Ohun tó sá pamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o.
Ẹ wọ arákùnrin, ẹjọ ẹjọ ẹwẹ fún nígbà ẹ wọ arákùnrin gbogbo kan da páropáro.
Rosé, báwo?
Káàárọ̀.
Káàárọ̀. Pé tí mo wá ń pè láti ìjẹta tó gbé kọ́ mi.
Ẹ ṣé dandan ni kí n gbé kọ́ọ̀lù ẹ ní? Kí ló ṣẹlẹ̀?
Torí owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ náà mo ṣe ń pè ẹ́.
Owó tí ẹ ní tìjú ara bó tẹ ṣe ń live life ẹ kan kò tẹ yé mi. Gbogbo tiẹ̀ ojú owó, owó, owó lọ every time. Owó tí ẹ lè pè fún nǹkan gidi bí good news rẹ mú fún yàn, owó ni. Kí ló dé? Gbogbo ibi tí mo ti ń rí owó tí mò ń fún ẹ, ẹ o máa sáré béèrè 10K, 20K tí mò ń send sẹ. Ṣé o rò pé ilẹ̀ rẹ̀ mo ti ń kó ni? Gbogbo mọ́tò tá a máa ń lọ ń já, tó bá dé wọ́ọ̀fù, tá a máa ń jẹ́ dé báyìí, mọ́tò yẹn máa lọ sínú mọ́tò, a máa kó táyà jáde, gbogbo àkàrà ní mọ́tò a máa yọ, a máa tà. Gbogbo yẹn lèmi send fún ọ. Gbogbo èròjà ọjọ́ yẹn gan, ọ̀gá tún ó ń bá wọn sọ̀rọ̀ mẹ́rin, mo tún sọ pé kò shut up, kò calm down, ó tún dá mi lóhùn.
Ò sọ fún mi o.
Mo ṣẹ́jú sí ẹ títí títí.
Ó kàn ń ṣẹ́jú ni, èmi ò bí àkọ́kọ́ tiẹ̀ lójú ni. Ó kàn ń ṣẹ́jú ni. Ò sọ fún mi ní pé kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀, àti ní pé ò sọ fún mi ní pé táyà ọ̀gá ẹ̀ ló ń jí tó fi ń fún mi lówó. Tẹ́kù sọ fún mi ní pé à ọmọ ò mò ń jí táyà ọ̀gá mi kó ni o, mò ń jí gbá, mò ń jí àwo, èmi náà máa ti mọ̀ bí mo ṣe máa pákéjì ara mi tí n bá dé. Mo lè wá kí ni pé bóyá àbúrò ẹ̀ ni mo jẹ́ àbí kankan. Ṣèbí mi kàn máa béèrè owó lọ́wọ́ ẹ̀, ọ̀dẹ̀ máa ń fẹ́ mi lówó ni.
Ọ̀rẹ́ kò yẹ ọjọ́ ẹ̀ kò yẹ. Ṣe ń gbá ẹ̀ ò lè rí mọ́. Cause bó ṣe ń wọlé mo tí mo fi tọ́jú ẹ̀ nìyẹn o. Àná nísìnyí ọ̀gá wo mọ́tò bá dé báyìí, bóyá wọ́n fi ṣe wọ́n gan ni, wọ́n fẹ́ mọ bí kíní bóyá ó ṣọ́ àbí kò sí níbẹ̀, everything lọ fẹ́ check ní mọ́tò nísìnyí.
So jẹ́ kí n rí o. Kò sígbà tí wọn náà máa dé wàá béèrè tìbí mo máa fún ẹ, ó wá sọ ní sọ́lọ́ ní fún mi lówó.
Ok, tibí ebi tó lè fẹ́ lọ fún 6 months ní fẹ́ lọ fún holiday.
Oṣù 6.
Mi ò ṣe anything kan mọ́.
Ẹ kó tó lọ gbọ́lúdé, fún mi ní owó tí mo béèrè lọ́wọ́ èmi náà dẹ̀ mọ̀ pé màá lọ gbọ́lúdé oṣù 6.
6 months.
Ìwọ náà ló lóṣù 6 wá fún mi ní owó.
Wọ́n tẹ̀ tí wọ́n sọ wọ́n rìnrìn sí mi, wọ́n ní kí n sá fóbìnrin.
Ẹ̀rẹ̀ bóbìnrin lọ ni wọ́n ní kó sá fòrèké, obìnrin lọ ní kó sá
Ìwọ ni first person. Wọ́n dárúkọ ẹ̀ báyìí nígbà wòlíì yẹn ya òwe gan. Bí jẹ́ sí mọ́. Mo fẹ́ for now, mo fẹ́ dúró fún 6 months.
Má ṣe ẹ mọ̀ kọ́ ló ṣe ẹ tẹ fún mi ní owó tí mo tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ náà. Tó bá tẹ̀ ti fún mi, màá dẹ̀ lọ dúró fún 6 months yẹn.
Nígbà tó pààyàn tán, wáyé tó sá lọ, ó wá ní ọkọ ló pa. Kí ló dé tó sá?
Èmi kọ́ ni mo pa ọ́, màdàmá àtàbúrò wọn bí ọmọ kọ́kọ́ pa ẹ́.
Bọ́ ṣó mọ̀ wípé aṣọ tó fi ń dáná, oúnjẹ tó ń sè, ó ò tí ì sè tán, ó wà lórí iná. Ọ̀bẹ tó fi ń dáná ló fi pa àwọn pípù yẹn. And to crown it all, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó fi sá jáde nulẹ̀. Look, calm down. Má bẹ̀rù, kàn jẹ́wọ́ fún wa. Ìwọ àtàwọn tẹ̀ jọ ṣiṣẹ́ yẹn.
Mo mọ̀ bó ti fẹ́ jẹ́ ọ because àwa nìkan la lè help ẹ. Listen, àwa yìí la lè help ẹ. Ó dà kó lè mọ ipá ṣe investigation àbọ̀ pé ìwọ ló pa. Kí ló dé nígbà tó ń sá lọ tí partner ẹ̀ tẹ̀jọ́ ń ṣiṣẹ́ nílé yẹn tó ń sáré ilé ẹ̀ tó dúró tó fi sá lọ?
Ó mà ṣe o. Ìyá igi ẹṣin tó ń sáré. Ọmọ aráyé mú gbádùn. Ẹ wo, mo mọ̀ pé mo máa kú. Àwọn ẹ sọ pé ẹnjìníà kò yọjú sí mi, ìyẹn ọ̀gá mi.
Lóyè Ọlọ́run ọba.
Lóhun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó sá pamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o. Ọbẹ̀ fọ́nrán lábàtà, oyọ̀ bẹ́ẹ̀ lò omi ló rò pó mu yó. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba o. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, tó dúdú bèrè, àti ohun tí ò yé nìyàn rárá. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé. Kèrègbè tó fọ́.
Hello, Kọ́lé Oṣó. Mo fẹ́ kó bá mi lọ sí ọ̀dọ̀ dry cleaner mi kó lọ gba àwọn aṣọ mi bẹ́ẹ̀.
Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò.
Má pẹ́ rárá, ṣùgbọ́n. In fact, okay, tó bá kúrò ńbẹ̀, ò lè lọ sí ọ̀dọ̀ kinní náà kó tó bá mi gba bàtà mi, shoemaker mi. All right. So mo ti ah ah Bánkẹ́ ló ń wọlé mi náà. Ẹ náà.
Ẹ̀gbọ́n, ṣe mọ́ rí ni?
Ah, staff mi níbi iṣẹ́ mi ni.
Bí wá ṣe nǹkan.
No, kí ló fẹ́ wá ṣe ń lé mi? Ìwọ olórí láyà, ó gbé ọkùnrin wá sínú ilé mi. Aṣọ lórí burúkú ayé òun ọ̀run ni ẹ. Ó jẹ́ káwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára mi. Gbogbo ẹ̀ ló bá mi sọ pé má fi ọmọ olóṣù, má fi ọmọ olórí burúkú, ọmọ olóṣì. Mo ní no, mo yarí, mo ní pé ọ̀gọ́ mo fẹ́ fẹ́. Ó wá jẹ́ kán padà jèrè ọ̀rọ̀ lára mi wípé olóṣù ni ẹ lóòótọ́. Ìwọ gbé olórí burúkú wá sílé mi, ó lábúrò ẹ ni. Ìgbà tí mo ti rí tó ń pẹ́ ìtìlá tó ń jẹ tó ń sọ clips ara ẹ, mo sọ pé olórí burúkú rẹ̀ ló máa jẹ́. Mo sọ fẹ́ lọ́jọ́ yẹn, mo ló ṣe bíi db onílò kò tí máa rí, ó tún jowú. Aṣọ lórí burúkú èèyàn ni ẹ. Now listen and listen good, ayé ẹ máa bàjẹ́ ni. Ètò wọ́pàá bá rí bẹ́ẹ̀ ni pé ìwọ àti ẹ tún plan láti gba ẹ̀mí mi.
Baby, mo mọ̀ pé màá yẹ́ ẹ lè wà lẹ́yìn o. Ìdí nìyẹn tó yẹ kí mo kọ́kọ́ text message ẹ. Jọ tó lọ lọ́hùn. Ọkọ tá a fẹ́ tálé ọkọ ẹ fún yẹn, ọkọ yẹn ti ready o, ó dẹ̀ ti ṣetán láti sanwó. So báwo la yẹ tètè máa tálé yẹn? Má yẹ kí máa yẹ mọ́ o. Ọwọ́ ẹ ló kù sí báyìí, ó yá.
Babe!
Yes, babe. What's up?
Èèyàn tó ń pè é látẹ̀kọ́, wọ́n pè fóònù ẹ̀ náà.
Okay.
Sáré.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi. Okay. Oh.
Labo Entertainment.
Team301.com.ng.
Oh yeah. Oh Lord of mercy. Ẹ wò wọn, àwọn ayé, wọ́n rí ibi tí a ti bá dé. Wọ́n fẹ́ mọ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bad belle, go away.
Don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù ò lè ṣí mi lọ́nà. If you never suffer, you no go fit relate o. I will be for the lungu. Me, I just dey give thanks for my men as I dey so. I mean my feelings like this so. Many many things so mélòó gan ni mo fẹ́ sọ. Popsi say make I go school. Later in the future, make I be a professor. Mo dẹ̀ ṣì rántí ọjọ́ yẹn ò lálẹ́ mọ́ṣọ́. Téèyàn kan sọ ń pé oríire mi wí pé kò ṣọ́. But now my music dey spread like coronavirus. And when I pull up in a Lambo, they say, "Oh my gosh." Ẹ wò wọn, àwọn ayé, wọ́n rí ibi tí a ti bá dé. Wọ́n fẹ́ mọ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàgbẹ́lẹ̀, go away, don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù ò lè ṣí mi lọ́nà. If you never suffer, you no go fit relate o. I will be for the lungu. Me, I just dey give thanks for my men as I dey so. I mean my feelings like this so. Many many things so mélòó kan ni mo fẹ́ sọ. Popsi say make I go school. Later in the future, make I be a professor. I remember Angela, the girl wey dey from for me. She no want to buck bata because me no get money o. Na me be the boy that time wey dem say I no go blow. Now they don dey go gaga when I step into the show.
Team301.com.ng.
Ẹ wò wọn, àwọn ayé, wọ́n rí ibi tí a ti bá dé. Wọ́n fẹ́ mọ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàgbẹ́lẹ̀, go away, don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù ò lè ṣí mi lọ́nà. If you never suffer, you no go fit relate. Later in the future, make I be a professor. I remember Angela, the girl wey dey from for me. She no want to buck bata because me no get money o. Na me be the boy that time wey dem say I no go blow. Now they don dey go gaga when I step into the show.
Team301.com.ng.
Ẹ wò wọn, àwọn ayé, wọ́n rí ibi tí a ti bá dé. Wọ́n fẹ́ mọ báwo la ṣe ṣe. Olúwa ló lọ́pẹ́ lọ́dọ̀. Bàgbẹ́lẹ̀, go away, don't come again another day. Straight to the top, I'm on my way. Èṣù ò lè ṣí mi lọ́nà. If you never suffer, you no go fit relate o. I will be for the lungu. Me, I just dey give thanks for my men as I dey so. I mean my feelings like this so. Many many things so mélòó gan ni mo fẹ́ sọ. Popsi say make I go school. Later in the future, make I be a professor. Olúwa bá wọn wí, Olúwa bá wọn sọ̀rọ̀. When money no dey, gbogbo àwọn tó jápa. Kò má dé easy lórí street o, yeah. Ọmọ ìyá mi.
More music at team301.com.ng.
Ẹ má bínú torí Ọlọ́run kú, ta lẹ bèrè, ta lẹ fẹ́ rí?
Wọ́n wí bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé babaláwo ló dífá ẹlẹ́bùbọ̀n ló sọ bẹ́ẹ̀ ni àbáwọn wo náà dífá fún yín? Ẹ pẹ́ rajalé wọ́n yí bẹ́ẹ̀ kí ni tẹ́ ẹ fi jíǹsì ẹ ti fi sódà fọ́ tó mú mọ́ yín dì ṣé ẹ mọ̀ tí ń ṣe yín ni? Àdé ta lẹ bèrè, kí lẹ fẹ́ rí, ta lẹ fẹ́ rí?
Ó dá ṣùgbọ́n mi tó nílé ni mò ń béèrè.
Mo rò pé ti gba tara ìsì sórí ṣùgbọ́n mi ò nílé ọ̀gá nílé kò sùn ẹnìkan kò ṣubú kan bíbá yìí irú àrífín òṣìwò ni.
Ṣùgbọ́n mi ni mò ń béèrè.
Ṣùgbọ́n mi òṣìwò ló ṣùgbọ́n mi ẹ rọra mà.
Ṣùgbọ́n mi báwo?
Ṣé kò fọ́ọ̀nì ni mà kẹ́ni pé bàbá yìí ó bàjẹ́ gan o tó dúbí ìjà sí ẹran kí ló ṣẹlẹ̀? Ṣé kírìmù tí wàá tó rà tó fi mọ̀ nìgbọ́n náà lọ tọ́ bọ̀ táwọn ẹgbẹ́ rẹ̀ ń tọ́ bọ̀ ó wá débẹ̀ ó wà lẹ́nu pàkó wá ń pe odi ẹni tó fún ansáré ó ń pè wọ́n lórúkọ ó bàjẹ́ gan ní òpó ogún yẹ lówó ẹ̀ ó useless bí ògòkó olórùn kan.
Ó ti tó, ó ti tó, fífilẹ̀ àbúrò mi bó ṣe máa ń ṣe nìyẹn.
Sọ́mọ àlè lórí tó fi dúdú rú àbúrò wo lélẹ́yìí?
Jáde wà lójú.
Àǹtí mi ni, ẹ má bínú pé mo pè yín lórúkọ àǹtí mi ni, àgbà máa ṣeré nìyẹn.
Àì tún fàbúrò yín lọ́wọ́ ẹ rí pé kọ́lọ̀ yín ọ̀jọ́ra ni.
Mọ́mì wa lèmi jọ.
Àmọ́ mi yín mọ̀ da ọ̀ dáàdì yín ọ̀dà dáàdì yín ọ̀rẹ́ wa o dáàdì yín wá rí bí igi ó ṣe á dúdú yàrá yìí. Ẹ kú àlejò ẹ jẹ́ má jẹ́ ọ̀fà wọ̀ bàyín láwọ̀ jẹ́ ọ wá rí bí aṣọ ẹ̀jẹ̀ tí nǹkan ò mú dáadáa á dúdú òsì. Bàbá yín ọ̀mọ̀ra yé wa o ó jẹ́ wọ́n máa para o.
Gbóyèga, jọ sọ fún mi, kí ló ń ṣe ń bíbá?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé òun ní pé ilé ọkọ mi ní báyìí? Kí ni problem mi? Kí ló dé náà? Kí ló fẹ́?
Farabalẹ̀, mo ti ní àfẹ́sọ́nà. Mo ní àfẹ́sọ́nà mi tẹ̀lé wa bíbá ẹni, mo ti mí sí ẹ, ó ti pẹ́.
Má jẹ́ kí n bínú sí ẹ.
Sọ fún mi bó ṣe ń bọ̀ yẹn tí ẹ̀mí bá rí ẹ tí ì ṣe pé security nìkan lórí ìjọ, kí ló fẹ́ kí n máa sọ fún wọn? Ó ní mo ṣe sáré sọ fún security lẹ́ẹ̀kan pé àbúrò mi ní ẹ o, kinní kan o, tí mo sáré ń gba títí tí mò ń gbà ọ̀tún tí mò ń bọ̀ sí tí mo sáré ń sọ̀rọ̀ sí lẹ́nu. Kí ló ṣe é gan-an? Kí ló fẹ́?
Ó ti pẹ́ náà, kò sẹ́ni tó rí wa, kò sẹ́ni tó rí wa. Àti tọ́pẹ́ ò sí ilé náà.
Kí ló ṣẹlẹ̀ gan náà?
Ó ti miss ẹ, kò sẹ́ni tó máa rí wa, kò sẹ́ni tó máa rí wa. Ní sùúrù, ṣe bó ní nǹkan tó sọ ń ta.
Ọ̀gá, bẹ́ẹ̀.
Báwo lẹ mi ò rójú ire.
Àbúrò mi tí mo máa ń sọ fún ẹ, Gbóyèga lórúkọ ẹ̀.
Oh, Gbóyè, but how come mo rí nígbà tá a ṣe introduction?
Mo travel by.
Oh, I travel. Okay, ó dẹ̀ fún mi ní vibe DB, ṣàwọn èdè máa ń wá bí DB. Good to see you. But ṣe ti marry?
No, about to.
Ah, ẹ má ṣe bí DB náà, ẹ̀yin náà ẹ wá nǹkan ṣe, you need to work on yourself.
Go and marry.
Yes, sir. Yes, sir. Thank you, sir.
Okay, now jẹ́ kí n sáré fresh.
All right, sir.
Bóyá jókòó náà. Gbóyèga. Gbóyèga, we need to stop all these things because nǹkan tá à ń ṣe, you too, you know that it's not right. We need to stop it. We can't continue like this. Ó mọ̀ pé mo ti níyàn tí mo like. Ó mọ̀ pé mo ti marry. Ó mọ̀ now.
Wò mí ní sùúrù. Má sọ̀rọ̀ bẹ́yẹn náà. Ṣé ìfẹ́ tí mo ti ń build bọ̀ láti ọjọ́ tó ti pẹ́ ló kò fẹ́ dànù bẹ́yẹn? Kò possible now. Sórí jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ọrùn iṣu tiẹ̀ lápárò mi máa kú sí. Jẹ́ kí ọkọ ẹ máa ṣe tiẹ̀, kí èmi náà máa ṣe tèmi.
Oh, no, Gbóyèga, Gbóyèga, sórí nǹkan tí mò ń try láti sọ, ó dàbí pé kò yé ẹ. Sórí ńgbà tí èmi àti ẹ tá jọ ń ṣe gbogbo nǹkan tí à ń ṣe ń gbà yẹn, ìgbà ẹ̀ mọ́ ni. Ìgbà yẹn mi ò mọ nǹkan tí mò ń ṣe. Nísìnyí tí mo dẹ̀ ti wá realize pé nǹkan tí mò ń ṣe yẹn kò dáa, let's just forget about it, okay? Don't let us do it anymore. I don't want to have anything to do with you anymore, please.
Ó yé mi, well said. Ó jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún mi. Mo nífẹ̀ẹ́ láti ọkàn mi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. O mọ pattern tá à ń lò yẹn, game tá à ń play yìí, jẹ́ ká máa play ẹ lọ. Ìwọ ni sister mi, èmi làbúrò ẹ. Are you not my sister?
Stop it!
Are you not my sister?
Stop it! No, I'm Oh my goodness!
My sister. My sister.
Stop. I'm serious. Nǹkan tí mò ń sọ, mo serious. Má rò pé ni mo ṣe.
My sister.
Kò ní dáa fún wa tẹ̀sù yẹn. Ayé wa tẹ̀sù máa bàjẹ́, èṣù yẹn máa ṣẹ́ dọ́jọ́ alẹ́ ni. Ẹ̀yin guys, ẹ wọ ṣiṣẹ́ yín jàre.
Jọ.
Action. Ṣiṣẹ́.
Ọ̀gá, kí ló dé?
Ẹ kí ló wá ṣe bí? Ẹ má pa, má pa, má pa, má pa, èèyàn dáadáa ni wọ́n.
Embassy, kí ló ṣẹlẹ̀? Mo píìsì mi báyìí. Alpha, ṣé iná ti bú? Ẹnjìnìá ni máa pàkù. Ẹ tó bá ti ní máa pàkù kù, kí ni ọwọ́ ẹ̀ ń kọ́? Ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ mú lé lọ́wọ́ kó fi búra. Kò lè àfẹ́ tiẹ̀ ní kó máa sọ tẹ̀lé ẹ. Ọ̀fọ̀ tá a máa ń lò yẹn lò fún. Tó bá jẹ́ ti ń sọ tán, kò jẹ́ kó mọ̀ pé ìjọ tó bá ti lanu, ó ti yẹ wàá jẹ́ kó yé pé ohun tó bá ti dé kan kò gbọ́dọ̀ ríta mọ́ o. Ìjọ tó bá ti lanu pé òun fẹ́ sọ, ìjọ yẹn ló máa jáde láyé, kò ní rí sọ o, kò dẹ̀ ní jẹ́rú ayé, kò ní jẹ́rú ọ̀run. Jẹ́ kó ti yẹ wàá tó wá pọ́n lé gan, jẹ́ ó tì wàá pa àwọn fún ńláńlá. Ó ti yẹ bẹ́ẹ̀ yà òkè, ó ti lọ bẹ́ẹ̀. Ó yà á pàdé lálẹ́, ó ti yẹ, ó ti lọ bẹ́ẹ̀ báyìí.
Kí lẹ rí?
Bẹ́ẹ̀ rí kankan, mi ò rí kankan.
Wá bá sọ yìí ti bẹ́ẹ̀ bá mú lọ létí ẹ̀. Gbà gbà lọ́nù. Yá gbé mi. Bẹ́ẹ̀ni. Ìjọkíjọ tó bá sọ fún ẹ̀dá ẹ̀rọ kankan.
Ẹlẹ́mìí àgbà.
Ó yá, ẹ dojú bolẹ̀, ẹ dojú bolẹ̀.
Ó máa ṣe, confirm, confirm.
Èmi ni mo yó tán tí mò ń wá bẹ́kùnbẹ́kùn. Mo níyàwó àtọmọ sílùú òyìnbó, ṣùgbọ́n mo wò ó wípé tí èèyàn bá fẹ́ aláwọ̀ funfun kò tí kò pé, torí wípé òfin wọn lọ́hùn, obìnrin ló favour. Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó máa di wípé ó dọjọ́ ọ̀la obìnrin máa ní "Get out of my house." Tó ní mo ṣe wò pé kí n fẹ́ ẹni tá a jọ fojú jọra, tí èdè wa ṣọ̀kan. Mo nífẹ̀ẹ́ Ṣùbọ́mi gan. Wọ́n dẹ̀ kìlọ̀ fún mi lórí ẹ̀.
Lọ́nà ṣé tí mi ń dùn mí ni àbí nǹkan tó ń sọ díẹ̀ ní òye mi?
Mo ní mo fẹ́ fẹ́ ọmọ.
Mo fẹ́ fẹ́ Ṣùbọ́mi.
Yes.
Dúnà dúnà, Ṣùbọ́mi. Ṣùbọ́mi tí mo introduce sí ẹ yẹn.
Yeah, that beautiful decent girl.
Oh my God. Ṣé o mọ̀ jù mí lọ ni? Lọ́nà ọjọ́ tí mo gbé fún ẹ, ọjọ́ tí mo gbé fún ẹ, kí ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn? Ṣèbí mo ní kó fi pàrònú rẹ ni? Ẹ wáyé tó ẹgbọ́n ló wá fẹ́fẹ́.
Ẹ tí n bá pàrònú rẹ pẹ̀lú yàn for a short period of time, tí mo dẹ̀ wò pé ẹni pàrònú mi rẹ within short period of time, tí n bá fẹ́ gbé tán kó pa ìrònú mi rẹ di ọjọ́ alẹ́, ṣó burú jù ni?
Ṣóbáyọ̀, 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 ṣó o mọ ọmọ tó ń sọ yẹn Ṣùbọ́mi? Olóṣó ni.
No, don't say that.
Oh. I should not say that.
Kò ń ṣe olóṣó.
Fẹ́ẹ̀ tí mo gbé fún ẹ fún ara mi. Ṣé o mọ̀ pé tó bá ṣe mistake fẹ́ ọmọdé wọn pé almost gbogbo ọ̀rẹ́ wa o ò lè ìkọ̀kọ̀ lè wá kí ẹ lè ṣá. Kò yẹ.
Mo kọ́ rẹ dúró nílé ẹ̀já rẹ wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. The fact pé o gbọ́n fún mi ní club, ó mọ tí ó ń fa sìgá, kò mí kò jó lóṣó náà.
Okay.
Ó kàn live life ẹ ni. Ṣé wọ́n gan mọ tí ni, ṣé ò kì í fa sìgá ni? Ṣé ká pẹ̀lú olóṣó ọkùnrin ni?
O mọ̀ pé o mọ̀ ojú mi lọ. Ó mu tí ó ń fa sìgá àbí ọtí àti sìgá náà kan ló fà lálẹ́jọ́ tí mo gbé fún ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ń ṣe olóṣó, olóṣó ni.
Ṣé nǹkan tó fẹ́ sọ lélẹ̀?
Ní tí mo fẹ́ sọ nìyẹn o, o ò lè fẹ́ eléyìí o.
Ok, ṣé ìwọ ló fẹ́
Àní o, àní ò lè fẹ́ eléyìí. Tó bá fi lè mọ ẹ tó fẹ́ gbà ẹ́ pọ̀ rẹ̀ wá ti tán. Ọlọ́run bá gbá ìmọ̀ ìmọ̀ kí ló ń sọ?
Èmi gan ti ń fòpin sí báyìí.
Ṣóbáyọ̀, Ṣóbáyọ̀, ah, ayé ọ̀rẹ́ mi ti bàjẹ́.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn.
Ṣóbáyọ̀.
Kí ni tẹ́ ẹ̀ pa mí bí ọtí?
Wo ọkọ mi, ìwọ gbogbo ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ ó mú mi kúrò nínú ẹ̀rọ̀fọ̀. Ó fò mí mọ́.
Má gègé àdìsẹ́yìn.
Ó wà lórí kó sọ fún mi ṣe wọn.
Má máa sọ pé mo gbé ẹ kúrò lẹ́rọ̀.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o. Ọbẹ̀ fọ́nrán lábàtà. Oyọ̀ bẹ́ẹ̀ lò omi ló rò pó mu yó. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba o. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, tó dúdú àti ohun tí ò yé nìyàn rárá. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o.
Wo baby, mo mọ̀ pé màá yẹ̀ lè wà lé ni o. Ìdí nìyẹn tó yẹ kí tí mo kọ́kọ́ text message yẹ jọ ń torí Ọlọ́run. Bọ̀bọ́ tá a fẹ́ talé ọkọ yìí fún yẹn, bọ̀bọ́ yẹn ti ready o, ó dẹ̀ ti ṣetán láti sanwó. So báwo.
Ráyè tètè máa ta lé yẹn, má yẹ kí máa yé ẹ mọ́ o. Ọwọ́ ẹ̀ ló kù sí báyìí, ó yá.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn, ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé
Babe. Èèyàn tó ń pè é látẹ̀kùn, ẹ̀ wọ́n pè fóònù ẹ̀. Sáré.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi. Okay.
Ó ga. Ìkà àti ọ̀dájú lobìnrin.
Obìnrin kí wọ́n tún fẹ́ èrò ló fẹ́ gbá ní gbogbo tó ṣe yẹn? Wetin happen now? Ah!
Alaye, àwa kan máa ń rí yín tẹ máa ń dájókòó ní gbogbo ìgbà. Aṣáá ká gbé súnmọ́ yín pé ah ah, a big man like you, kí lẹ̀ ń rò gangan? Ẹ má para yín náà.
Ṣé mọ̀ pé Abuja ló yẹ kí n wà báyìí? Ọ̀ká ní mo wà l'Abuja ni ẹ̀mí ló dì mí àti bọ́ sí. Wọ́n lè kí wọ́n wá fi ara mi pamọ́ sí.
Bọ̀ aláì ẹ ti forí pamọ́ náà, ẹ̀yin ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ̀yàn.
Àbí?
Tẹ́ ẹ bá ṣọ́ra kẹ́ smart, àwọn ọmọ ilẹ̀ yá pa yín dànù.
Ẹ òun náà mo ṣe wá bá yín. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Ǹjẹ́ túmọ̀ wípé oyún tó wà nínú ẹ̀ èmi kọ́ mo ní?
Obìnrin. Gbà.
Àlàyé ẹ ṣáà rí mo ń gí ẹnu mi ń bìtì, information wo orí mi ni ẹ wọ ẹ̀yìn bá fẹ́ left or right, ó wà lọ́wọ́ wa, a máa ṣe fún bóyá ẹ fẹ́ Ọlọ́run.
Ṣọlọ́ ìbùkún ni ẹnì ṣáyẹ̀ ti bàjẹ́ ni lóòótọ́ ń torí Ọlọ́run, ṣé ọkùnrin máa pa mí kó lè dé lórí mi báyìí? Ah, jọ́ ń torí Ọlọ́run, kí ló ń gbé mi ọ̀gàn? Àṣẹ eré ti bàjẹ́ ni wọ́n ní mo pàṣẹ ọmọ pẹ́ ókè ó fẹ́fẹ́ ìtìkọ́ tó náà ṣe àbí mo ti mọ inú ẹ̀, mo ti mọ láyé mi àti ẹ̀ ń sìn fọ́sítò kù ni ọ̀gá ó ń lọ́kọ̀ ó ń lékún sí mi àbí fọ́sítò kù lèmi àti ẹ̀ àmọ́ àwọn tó máa ń kọ́ pa àwọn náà.
Tó a lè.
Má wọrí.
Èkó ìlú Èkó.
Aláì, ẹ má wọrí, nǹkan tó wà máa ṣe la máa jẹ kẹlẹ. Ẹ má wọrí aláì, nǹkan tó wà máa ṣẹlẹ̀, nǹkan tá a lè ṣe fún a máa jẹ́ kẹlẹ.
Gbèsè tẹ gbé ti lágbára jù. Àbí ìyàwó tẹ claim pé nífẹ̀ẹ́ sí, tẹ ní pé love, ìwà ló ṣe kú pa á. Etí wo ló máa yín gbọ́? That is too much.
Èmi fi ṣe ẹni yá lògùn gbè ni. Torí wípé tí mi ò bá ṣe, òun náà máa padà ṣe ni. So, ló jẹ́ kí mi pa. Àti wípé tìyá kúkú tí ẹ̀ ń sọ, ìyá kúkú mọ kankan pa ẹ̀. Èmi mọ̀ọ́mọ̀ set wọn up ni because ibi tí wọ́n fi ẹlẹ́mọ̀ṣọ́ wọn ṣọ́, nǹkan náà ń ṣọ́, nǹkan tí ó kàn wọ́n náà máa ń tójú bọ̀ ni mo ṣe fi ṣàkóbá fún wọn. And kíní tí a fún wọn kí wọ́n bá lè sọ̀rọ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, àyè àjì lásán ni, kò lè fẹ́yìn tí ẹ ṣe wọn, àwọn kan fẹ́ kán sọ̀rọ̀ ni.
All right, nice one. Well, tabade court, àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Take him away. Stand up.
Àfọlá, oh Àfọlá.
Purchase your track today.
Ohun tó ṣókùnkùn sẹ́niyàn àti ohun tó sápamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run ọba. Àlọ́ ohun tó ṣókùnkùn sí ènìyàn àti ohun tó.
Sá pamọ́ lójú ènìyàn, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Òòṣà òkè ló yé o. Ọbẹ̀ fọ́nrán lábàtà, oyọ̀ bẹ́ẹ̀ lò omi lóró òmù yó, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ohun tó ṣókùnkùn sí ẹ̀dá o, àti ohun tí ò yé nìyàn rárá, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Kèrègbè tó fọ́ dẹ̀yìn o, ó bá dẹ̀yìn o, ó dẹ̀yìn o. Kèrègbè tó fọ́ dẹ̀yìn lẹ́yìn odò. Ọ̀rọ̀ yìí tójú sú wa, kí ni ká ti wá pè é sí? Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìsọ̀rẹ́ kò ṣe pọ́nlá o, iyọ̀ màrí kò ṣe tú dànù. Ọ̀rọ̀ yìí tójú sú wa. Kèrègbè tó ti fọ́ kò lè lómi nínú. Kò lè lómi nínú. Ah, èmi ò tí ì rí ẹni tó fa apẹ̀rẹ̀ pọn omi. Láéláé mi ò tí ì rí. Ohun tó ṣókùnkùn sénìyàn àti ohun tó sápamọ́ lójú ẹni, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló yé. Ohun tó ṣókùnkùn lójú ènìyàn àti ohun tó sápamọ́ lójú ẹni, gbogbo rẹ̀ pátá ló yé Ọlọ́run. Ọlọ́run ló yé, Ọlọ́run ló yé, Ọlọ́run ló yé, òòṣà òkè ló yé. Ohun tẹ́nìyàn fi pamọ́, gbogbo rẹ̀ ló yé bàbá. Ohun tára ẹ̀ fi pamọ́, gbogbo rẹ̀ máa ló yé Ọlọ́run. Àrínúróde ni ọ́, àrínúróde ni ọ́, àrínúróde ni ọ́, àrínúróde ni ọ́. Ohun tó pamọ́ lójú ẹni o, àrínúróde ni ọ́. Ohun tó lè rí lára àrínúróde ni ọ́. Mo ráyé mo sáfáyé, ènìyàn àbìdí ọyàn. Bẹ́ẹ̀ ráyé kẹ́ sáfáyé, ọmọ ènìyàn.